Ẹ bọ.
Ajíbọ̀fá yí padà tí kú bá kásẹ̀ bí mọ́ ọ lọ. Àmọ́ rẹ̀ ń wé èkó náà rẹ̀.
Ṣúgà jà.
So you want me to go back to my father's house?
And I will say yes to that. Sola, and I will do that.
So o fẹ́ lọ pẹ̀lú decision àwọn òbí ẹ̀ àbí?
Bisola, tell me, àṣírí wo gan ló wà láàrin wa àti bàbá ẹ̀ tó ń kọ́sà ẹ̀ lóyún ẹ̀?
Kí ló dé tí o fẹ́ jẹ́ kí n máa dùn ẹ́? Àbí o fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ọlọ́mọge tí o fẹ́ bàlágà ni?
Èmi ọmọ bàbá Ládùúrà, ìwọ ọmọ bàbá Olúwa Ajíbọ́fá, ó lọ fún àgàn.
Owó tí wọ́n kó sórí ẹbọ tó fi ṣèpèsè fáwọn ìyá mi ọ̀fọ̀kọ nímú, níbo ló kó sí?
Ìyá rẹ̀ ni mọ́láìkì oúnjẹ tó gbọ́ adẹ́gbówó rẹ̀ wọ́n fi lọ ra nǹkan mi.
Sáwọn náà wá kówó lórí ẹbọ.
Ṣebí ìyẹn ló fi rẹ́sẹ̀ sí.
Pẹ̀lú gbogbo àṣejẹ tí bàbá fún wa tọkọ ẹ̀.
Àṣejẹ ti jóná, ó jóná mo sì ti á jẹ.
Àṣejẹ aláboyún ni sọ́ọ́. Ṣé kò sí nǹkan kan sá? Ó le díẹ̀.
Ha! Òrìṣà Olúgbòhùn ìfẹ́, ó máa le díẹ̀ o.
Jẹ́ kí n láyé kí wọ́n bá má lè gba ọ̀nà mi yọ sí wa ni mo ṣe fẹ́ ká búra.
Wo, mi ò sọ pé mi ò búra fún ẹ, àmọ́ tó bá fẹ́ kí n búra fún ẹ, jẹ́ kí n lo Bíbélì.
Ọ̀kẹ́ yẹn ọmọ kú ayé o.
Ẹ bá fẹ́ kí ọmọ kú ayé kọ́kọ́ rí sẹ́mẹ́tì mọ́ṣúárì.
Pé kẹ̀kẹ́ tẹ̀lé jákọ̀ mọ̀ ìgbésọ́ ní kí n bá súnmọ́. Ẹ̀bùkẹ́ tí n bá súnmọ́ ẹ̀jẹ̀ ní ọgbẹ́.
Gbogbo nǹkan tá à ń sọ yìí sáà sáà, we have to choose the right time, place, manner to convey the message.
Kò lè gbọ́. Sẹ́mi ni mo ṣe ń tẹ̀ sọ yẹn, sẹ́mi lèmi ṣe ń tẹ̀ sọ yẹn.
Babalọlá ló gbẹ̀rọ wá fún mi. Ó dẹ̀ sọ fún mi pé dádì òun ló fi ṣe nǹkan lé.
Bàbá Ajíbọ́fá.
Mi ò like ẹ̀ náà, kí ni solution? Àbí sọ́tùmọ̀ táwọn ẹbí ọkọ mi bá dẹrù mi síta ni?
Torí ẹ̀ lèmi ò sì fi yàrá rẹ rẹ́ǹtì. Bó lọmọ ẹran ṣe lọ jẹ níṣọ àgùntàn, bó lọmọ àgùntàn ṣe wá jẹ níṣọ ewúrẹ́, sọ́pàpọ̀ mọ́ra wọn ni.
Ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni available oúnjẹ wà ńkọ́.
Àfẹlẹ́bò jẹ́ wà bẹ́ẹ̀ yọ jẹ poison. Ẹ máa ṣeré. Sáwọn náà tó eléyìí síbí. Ṣé wọ́n ṣépè fún wọn ni?
Olúwa bá yín wí.
Àbọ̀ lórí burúkú lagi mọ́ yín.
Jésù wá bá yín wí.